Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìlàjú mi sílẹ̀ kí wọ́n fi ṣàkóso ṣàpọ́nlé. Èyí òwúrọ̀ ní ẹlẹ́jẹ̀ tútù pé wá. Adéṣọlá ti rí ọ̀wẹ́rẹ́ kọ́kọ́. Mo bá mi tọ́jú bá jẹ́ ọ̀dọ́mọdé alábẹ́. Ojú tó sọ̀rọ̀ ọwọ́ tó gbéṣẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé dídé. Ókè ṣòro tí orin wa. Adéṣọlá di Fúlàní òbí lọ́wọ́ kan bàtà kan. Adéṣọlá
Ìjẹ́ lọ́wọ́ kan bàtà
bá mi tọ́jú bá jẹ́.
Ìjẹ́ lọ́wọ́ kan bàtà
Special ló wà lọ́jọ́ kọjá.
Ìjẹ́ lọ́wọ́ kan bàtà kan.
Ẹ̀wí ìgbọ́nà.
Ìjẹ́ lọ́wọ́ kan bàtà kan.
Ọlọ́wọ́ ṣíbí.
Ìjẹ́ lọ́wọ́ kan bàtà kan.
Báńkẹ́ ò ṣe.
Oníwà tútù.
Báńkẹ́ ò ṣe.
Oníwà tútù.
Gbogbo rẹ̀ tó ṣe.
Báńkẹ́ a ò gbàgbé.
Olúwa ọba.
Aṣọ ẹlẹ́sàn ohun tó dára o.
Olúwa ọba.
Aṣọ ẹlẹ́sàn ohun tó dára o.
Ẹgbàgbé ẹ̀dá wọ́n lóyún ká bá.
Apá òkè ọ̀pá.
Wọ́n yóò yí bó ṣe.
Apá ògbó ṣe.
Àrò mẹ́ta tí ò gbọ́dọ̀ dọ́bẹ̀ lù láyéláyé. Fọláṣadé, Adéṣọlá, Adébíyìnpé. Bí kókó bá bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ o. Àbí torí ìwà rẹ̀. Bàbá torí ìwà tó yẹ. Àtẹ̀wọ̀n náà bá délé. Bàbá tún lè rà jọ́kọ̀ wọn. Ìwọ̀n ara ẹni là ń mọ̀. Àyọ̀wọ̀n ara ẹni ó bá ní kó bá gbé. Fọláṣadé. Ìwọ kọ́.
Ọlọ́run ni o.
Ìwọ kọ́.
Ọlọ́run ni o.
Ẹ̀yin kọ́.
Jáwé ọ̀la, àṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé àtọ́. Ayọ̀wọ̀ lówù, olówù òdòdó, níbi ẹlẹ́mọ̀ṣọ́ pọ̀ tó fi dáná. Òun lọ kájà o, bí ẹ ló wù ẹbẹ̀rẹ̀ o.
Òun lákọjá o, òun lákọjá o, bí ẹ tó wẹ̀ bèrè wò.
Lọ́wọ́ ẹ̀rọ bẹ́ẹ̀ o.
Ẹ̀rẹ̀bẹ̀ lọ.
Ọmọ rògùn wùsì.
Àwọn ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ lọ.
Owó alẹ́ lọ́rùn, ẹ ò máa yáwó fi ṣe o. Ayé jíde bàbá ìrọ̀. Ayọ̀mọdé rẹ̀ sọ́mọ ní ṣàfihàn tàtà. Owó alẹ́ lọ́rùn, ẹ ò máa yáwó fi ṣe o. Yáwó ẹ̀rẹ̀bẹ̀ o, yèyé wọn àná ọ̀rọ̀ bá sọjọ́. Mo bá mi tọ́jú rẹ̀ ní ṣọlá ṣọlẹ̀ mẹ́kún. Owó alẹ́ lọ́rùn, ẹ ò máa yáwó fi ṣe o. Yáwó ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ lọ. Ó sọ wípé ọ̀yàyà rẹ̀ mọ̀ mọ̀. Ọ̀yàyà rẹ̀ mọ̀ mọ̀ mi ò mọ ti fi ká máa rojú kòrò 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 ewé àjẹ́. Adáyọ̀ bàníkàrò lẹ́jọ́ ọmọ onílẹ̀ ní ó jàre àlàyé òkú ọ̀lọ́lọ́. Ewé ẹ̀jẹ̀. Àìsàn ajẹ́ fún ẹ̀dá rọ̀bọ̀ àdìgbòdò. Àìsàn ajẹ́ fún ẹ̀dá ọmọ ìyẹ̀yẹ́ ríyẹ. Ìyẹ̀yẹ́ ríyẹ o, àyà ẹ̀gbá jayé o. Ìyẹ̀yẹ́ ríyẹ o, àyà ẹ̀gbá jayé o. Wọ́n mi lódò èèmọ́ mi ló. Ìkòkò kékeré ò pọ́n mi lódò. Pọ́n mi lódò. Ìkòkò kékeré ò pọ́n mi lódò. Jẹ́ ká jó, jẹ́ ká jó. Jẹ́ ká jó, yé o, jẹ́ ká jó. Ìkòkò kékeré ò pọ́n mi lódò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.